Wá wá wá, kí ló dé? Kí ló dé? Sọ́wọ́n ní Friday ni ẹ̀bá tajà rẹ̀.
Tẹ́yìn bá dé láti ibi tí mo lọ yẹn, ó pọ́ sí máa wọ́n kàn forúkọ ẹ yáwó lọ́wọ́ dọ̀.
Báwa kẹ gbẹ́nu dákẹ́kẹ́ gbóṣìíràn kúrò wájú mi náà fún un. Tẹ fẹ́ jẹ fún orí burúkú yìí.
Èkuru ni everybody máa jẹ ní alẹ́ yìí.
Èkuru?
Yes, èkuru.
Èkuru tó ń wò yìí gan, oúnjẹ àwọn àjẹnú ni. Àwọn ẹbọra bíi tiẹ̀ gan wà ní máa jẹ.
À ń sá fún wèrè, ó ní ká pàdé òun lókè ọjà tálàbà máa sọ tí bá ṣe wò.
Ẹ sọ fún kó má pè mí wèrè.
Sọ pé mọ̀nàkà tó mọ́ ọkọ̀ mọ́ pé.
Torí tí ń la fi take up the mantle of feminism and there is no gender equality rárá. Ẹ dẹ̀ máa ṣe bí pé ẹ̀yin lọ́lọ́run gbáyé fún.
Ṣórí Ọlọ́run bá tó ń wò yìí kò gbé gbogbo ayé lé wa lọ́wọ́. Nǹkan tó bá fẹ́ jẹ́ ká mọ̀, òun la máa mọ̀.
Ta ni mo ṣẹ̀ nù yín? Ta ni mo ṣẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà ló máa ń complain yìí. Ẹ Bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀ kí n complain wọn, ṣe ń parọ́ ni, ṣé kí n máa.
Èmi?
Àlàkàrà mẹ́ta mẹ́ta lóríta mẹ́ta ni everybody máa jẹ.
Kí n tó rí òkú mọ́ fẹ́ sọ.
Pákáleke ṣòkó dọ́in dọ́in.
Àwọn tó máa ń lo apẹ tí wọ́n máa ń tan fìtílà sínú ọjà wọn, ibẹ̀ ní kẹtì ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ tó lọ, ẹ má pẹ́ o.
Kí ló ṣọwọ́ mi? Ó máa ń dúdú.
Àṣírí mi ni o, sèré aláwùjá yìí. My own my secret, tèmi yé mi owó. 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 Tèmi yé mi, tèmi yé mi. Ẹ wo mi ìfẹ́ lójú mi tó lé rọ̀rọ̀. Omi ìfẹ́ lé lójú mi rọ̀rọ̀ rọ̀rọ̀ rọ̀ yọ̀wọ̀. Gently down the stream, like merrily, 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 merrily. Life is nothing but a dream. Oh, don't go yet. Don't go yet. Kẹ́nikẹ́ni máa ṣe don't go yet. Don't go yet. Ẹ má ṣe dá sọ̀rọ̀ ìfẹ́ wa. Don't go yet. Don't go. My own my secret, tèmi yé mi owó. Wow. My own my secret, tèmi yé mi owó. Wow, wow, yeah. My own my secret, tèmi yé mi owó. Wow, my own my secret, tèmi yé mi owó. Tèmi yé mi, tèmi yé mi. Ìyà ń bẹ nínú ìfẹ́ o, ìgbádùn ń bẹ nínú ìfẹ́. Má ṣe sílẹ̀ láwo wá bá o. I say don't touch it. Má ṣe dá sí o. Kò tẹ́tí gbọ́. Ẹ má ṣe dá sọ̀rọ̀ ọkọ àti ìyàwó mọ́. Fìríkà lè yí o.
Wàá lọ bẹ̀, Wàá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó bẹ̀ kó dáríjì kó lè rojú ẹ̀ fún ẹnì kankan. Ṣé o ti gbọ́? Torí ilé ọkọ ilé ẹ̀kọ́ ni.
Mọ́mí, mi ò mọ̀ nǹkan tí mo ṣe fún Tómi. Mi ì ṣe kọ́kọ́ fún Tómi. Mi ì gbó lẹ́nu rí. Kò ṣe pé ó ní pé kí n ṣe nǹkan tí mi ì dáhùn. Mi ì ṣe kọ́kọ́ fún.
Adùn, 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 ó ń sọ fún mi nísìnyí pé o ò ṣe nǹkan kan fún Tómi. O ò ṣe nǹkan kan fún nígbà tí kì í ṣe wèrè, tí kì í ṣe akúrí, kò lè máa nà ẹ́, kò lè mọ́wọ́ sókè kó máa nà ẹ́, kò lè gbé ọwọ́ ẹ̀ méjèèjì sókè kó máa nà ẹ́. Á ní nǹkan kan tó ṣe fún un.
Mi ì ṣe kọ́kọ́ fún. Àṣàṣe bẹ̀rẹ̀ sí máa fẹ́ra. Ó lọ fi sóde gbogbo ẹ̀, kò yé mi. Kò yé mi.
Nǹkan tó ń sọ fún mi ń sìn pé kò yí ẹ.
Kò yé mi.
O ò dẹ̀ ṣe nǹkan kan fún, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí nù ẹ́. Wo, jẹ́ kí èmi sọ fún ẹ o. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. Òun láti fọ ọkọ ẹ̀ mọ́ra ni. Ìwọ àti ọkọ ẹ láti ṣera yín ní ọ̀kan. Ṣé ò ń gbọ́ mi? And má dẹ̀ rojọ́ ọkọ ẹ fún ẹnì kankan. Olúkálùkù mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn o. Ìwọ ló mọ nǹkan tó ń fèsì ní ilé ẹ̀. Ṣé o ti gbọ́? Mi ì ní fẹ́ kó rojú ẹ̀ fún ẹnì kankan. Àwọn ọ̀rẹ́ ẹ̀ gan mi ì ní gbọ́. Etí kẹta kò gbọdọ̀ gbọ́ ọ̀rọ̀ ìwọ àtọkọ ẹ̀. Anything tó bá ṣe fún ẹ, fà á mọ́ra, kó pẹ́ tiẹ̀ kó bẹ̀. Tó bá ṣe tí kó kúnlẹ̀ ní kúnlẹ̀, kó sunkún sí lọ́rùn pé kó jọ kó wo kó ṣojú àánú wò ẹ́.
Ṣó ti gbọ́? Máa fẹ́ kó bẹ́ẹ̀. So máa rò pé o máa rí inú bíbà yìí kó ẹrù sí tàbí o máa rí ilé kan wá dé sí. Mo kọ́, mo reject ẹ̀, mi pray ẹ̀ fún ẹ kó wá di dálémọ̀ṣú sínú ilé mi. Ṣó ti gbọ́? Wàá padà lọ bá, wàá wá bẹ̀, wàá so mú, wàá bẹ̀, wàá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó fi bẹ̀. Anything tó bá ṣe fún kò ní kó dáríjì ẹ̀. Ṣó ti gbọ́? Èmi á wá pè é. Èmi gbọ́ títí ẹni o, mo gbọ́ ni mi ìdẹ̀ tí ń gbà. Ṣó ti gbọ́? Màá wá pè é, màá wá bá sọ̀rọ̀. Tí ẹ bá dẹ̀ ti sọ bẹ́ẹ̀ yẹn, jẹ́ kó tán nínú ẹ. Ìwọ tó bá ṣáà ti délé, torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ní o. Mo bẹ̀ ẹ́ gidi gan ni, kó lọ bẹ̀.
Mi mọ̀ mi kì í ṣe oníwàhálà, mo ti bẹ ọkọ mi lámọye gbà. Kí ni mo kọ́ tí mo ṣe fún kò rí kankan sọ? Kò rí kankan sọ.
Kò rí kankan sọ. Èmi wá ń bẹ̀ sórí ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni tèmi nìyẹn o. Ṣó ti gbọ́?
Ṣẹ́rí, ẹ̀yin lẹ fẹ́ bá wọ ìsọ̀rọ̀, ẹ̀yin lẹ fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo ìrònú tó ń rò yìí ò ní ìdẹ̀. Ẹ̀yin ẹbí mi pé why? Kò ní ìdẹ̀, because ìwọ tó bá ti ń rò pé ìyàwó ẹ̀ ń ṣe ṣìnà o, àbí bí a girlfriend ẹ̀, bí o tiẹ̀ tí má rí ń pé bí a girlfriend ẹ̀ ń ṣe ṣìnà, ó mìíràn pé ìwọ náà o ní skeleton in your cupboard. Torí kíní tó ń pè love yìí, tó ń pè marriage, trust ni, based on trust. Ń pé girlfriend àbí ìyàwó ẹ̀ ń pé ó ń ṣe bákan bákan, kò mean, ìyẹn ò mean pé ṣìnà. Ok, ó dáa, ṣé gbogbo obìnrin tó ń dúró sí ojú ọ̀nà lálẹ́, ṣé aṣẹ́wó ni wọ́n ni? Ṣé gbogbo wọn ló ń dúró dé ń pé kọkùnrin gbé wọn ni?
But Dìran, kí ló ń ṣe ẹ náà? Ṣé gbogbo everywhere tó máa dé ló gbúdọ̀ ti máa sọ̀rọ̀ ni? Ṣé wọ́n mọ̀ pé láwọn ọ̀rọ̀ kan tẹ́ pé wọn kì í sọ ní irú ibi tá a wà yìí? Kí ló ṣe ẹ náà?
Mo gbá gbé gbogbo ètò ń sọ yẹn, ọ̀rọ̀ owó lọ kí n sọ everywhere lọ ti ń sọ̀rọ̀ ẹ̀sẹ̀ ìjọba jọ̀rọ̀ ìyẹn ń ronú báyìí. Èmi master ni mí nínú géèmù yìí, counselor ni mí, àìmọye èèyàn tí mo ti counsel.
Master ni wọ́.
Are you there? Pẹ̀lẹ́jọ́ ẹ bá kúnlẹ̀ ọmọ rere bí yan. Master ni mí, nǹkan tẹ̀mí ń sọ torí pé mo ti ní insight yẹn ni. Ká tiẹ̀ gbà pé torí ọmọ yìí sì bó ṣe like ọ̀gá ẹ̀, ká gbà pé ó like ẹ̀ láti lẹ̀.
But no now, mo kàn like ọ̀gá ni, kó ṣe pé mo love.
Wọ́n sọ pé o love ẹ̀ tẹ́lẹ̀ náà. Wọ́n ní o like ẹ̀, àbí àfi bí ọ̀rọ̀ lásán ni.
Calm down, calm down. Mo sọ pé mo like ọkọ̀ fi ṣe example ni.
Mo ló like yẹn, wọ́n sọ pé o kò like, kí wọ́n ní ìyàtọ̀? Àmọ́ pé o la ẹjọ́ lára yín sọ kí kò sí nǹkan tó ní òun gbogbo yẹn. Tó kọ́ tẹ̀mí sọ nìyẹn pé kí àwọ̀ ẹ̀ wá wá sí kó wá bẹ̀rẹ̀ sí máa sọ pé àbí ẹ̀ ń ṣe nǹkan. So no, so thinking ló yàtọ̀. Tí so bí wọ́n ṣe máa rọ àìjẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé bó ṣe ń rò ó nìyẹn, á jẹ́ pé ìwọ náà o ní, àwa mọ̀ pé o ní skeleton yẹn, but má máa ronú bẹ́ẹ̀ so that ìyàwó ẹ̀ ò ní mọ̀ pé skeleton yẹn máa ń bẹ̀.
Ọ̀rẹ́ ló ṣe jẹ́ pé everybody ń bára wọn ṣeré, everybody mix pẹ̀lú ra wọn. Àdẹ̀ mọ ọ̀gá yàtọ̀ sọmọṣẹ́ mọ́, àbí?
O ti ń gbọ́rọ̀ yẹn gba òbí o.
Ẹ kò sí wàhálà tó wáyé bẹ́ẹ̀ fẹ́ náà nìyẹn.
Nǹkan tó jẹ́ kí ìwọ gangan dákẹ́ látàárọ̀ ni òye mi. Ó kàn ń wùwà ò sọ̀rọ̀. Ẹ́ dákẹ́ ò sọ̀rọ̀.
Kò ní ìdẹ àjẹgbà pé kà ní.
Láti kúrò lọ́fíìsì àti wọn àbá ò tó ń ṣe báyìí.
Àbò like mi náà ni.
Inú ọ̀rẹ́ mi ò tún sọ̀rọ̀ tẹ̀sán sí.
Kó má dùn.
Mo love ọ̀gá. Opposite.
Ó kàn like ẹ.
Opposite.
Ó kàn like tó bá like èmi, mi ò sá.
Like ó follow ẹ̀.
Hey guys, ẹ wò, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tó dẹ̀ wà very important ni, so mo fẹ́ kí gbogbo wa ká listen attentively. Torí pé tá bá ń bára wa rìn, tá bá bára wa sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, a kì í ṣe ọ̀rẹ́ rárá. And to me ni o, mi ò bóyá ẹ̀yin notice, because ó ti dàbí ìgbà tá à ń pe ọ̀rọ̀ yìí ní à ń pọ̀rọ̀ yìí lówe, ó dẹ̀ ti ní àrònú. Tẹ́ bá rò dáadáa, àwa mẹ́rin ni wá. Èmi ò rí níbi tó ti possible tó jẹ́ pọ̀ ọ̀rẹ́ mẹ́rin broke papọ̀. Ẹ má rí i pé lẹ́nu jẹ́ mẹ́ta yìí, àwa mẹ́rẹ̀ẹ̀rin la jọ wà. But èmi gbá, Lẹ́kàn ìwọ náà gbà, Bọ́fìrì ìwọ gbà, Junior ìwọ náà gbà.
Àwa mẹ́rẹ̀ẹ̀rin la jọ broke sí time kan náà. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Fẹ̀kàn tẹ́lẹ̀ mo ti rò pé Lékan ni ò mọṣẹ́ ṣe because gbogbo yín lẹ rántí client tí mo fún tíṣẹ́ ẹ̀ já. Bẹ́ẹ̀ Bọ́frè tó jẹ́ professional, tó jẹ́ top notch nínú iṣẹ́ yìí. Mo fún Bọ́frè náà ṣe, ó já, ṣebí Bọ́frè náà ló wà níbí báyìí tó ń gbá kúákúá. Torí ẹ̀ ni mo ṣe tú ọ̀rọ̀ yìí sí gbogbo wa so that a lè mọ next thing, a lè mọ nǹkan tá a máa ṣe. Because ẹ má jẹ́ kí n parọ́ tán yín o, ó ti ń sú èmi o, ó ti ń sú èmi gidi gan-an ni.
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Sórí nǹkan tó ń sọ yìí, mo máa ń fi bí mo kàn dá sọ̀rọ̀ ni. Sórí nǹkan tó kàn ẹ́ ó kàn mí. Wọ́n bá ti ṣẹlẹ̀ sí èèyàn kan, ó ti ṣe gbogbo wa náà ni. Ọlọ́mọ yẹn ká burúkú kàn wá ni. Sórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé everybody. But ní ọkàn tèmi o, èmi máa ń rò ó lẹ́ẹ̀kọ̀ọ̀kan because máa ń pe àrò àti ọ̀dọ̀fún nínú ìgbà pípẹ́. Wà ṣé bí life ṣe ń lọ yìí kò lọ báyìí tẹ́lẹ̀, nǹkan tó ń dùn tó wá di dùn tó wá di pé ó ń rí bákan bákan. But èèyàn máa tí ń gbà mí pé at the same time ó ṣe wọ́ Ọlọ́run bá kò ṣe sọlá. Tó rántí ìgbà tí Lékan tí iṣẹ́ ò dánmọ́rán lọ́wọ́ ẹ̀ mọ́, tá ń para fún un pé pàdé mi ló ń gbé owó wọlé. Ó mọ̀ bó ṣe ń gbà yẹn náà bá yẹn ń sọ̀rọ̀ sí wa rí pé èmi náà kàn ti rò pé à tí wọ́n bá tẹ kí èèyàn bá rán ọmọ níṣẹ́ ẹrú, èèyàn máa ń fi tọmọ jẹ náà ni. A ṣe ń para wá rí pé a tún lọ wájú, máa tún ṣe kí ni, máa tún wá sẹ́mi ìfẹ́ yẹ káà méjì bá máa tọ̀bí wọ́n tún máa ń yí ní ìgbà nílé ayé. Ṣé nígbà yẹn sì Ọlọ́run sì ó tún yí padà. Bàtà yí sọ́dọ̀ òun tó ó wà òkè. Àwọn ọmọ ìlè pé àwọn olómọ ṣe jù ọ́ ṣe kíníkan kíníkan inú wa ń dùn. Bàtà Ọlọ́run tó máa tún ṣe, ó tún gbé kúrò lọ́dọ̀ ẹ̀, ó tún gbé lọ sọ́dọ̀ èèyàn mi. Nísìnyí gbogbo wa di bákan náà. Ṣafẹ́ bó náà pé kó mọ̀ ṣe wọ́n sí ni. Ẹ́ so bọ́lọ́run dẹ̀ ti tún kọ́ nìyẹn. But nǹkan tèmi kọ́ rí ń bẹ̀, gẹ́gẹ́ bí àgbà wo téèyàn náà ti mọ̀ nípa iṣẹ́ ìdí ẹ̀, táwọn náà dẹ̀ bá dé. Tó mọ̀ nǹkan bá ti rí báyìí, nǹkan tá máa ṣe ni pé a máa tún wá da format ni. Tó bá rí format míì tó máa tún ṣiṣẹ́, a máa gbéṣẹ́ ìlé lọ́wọ́. Tó bá tún ṣe àwọn náà bó ṣe wà yẹn kò sí pé a máa dà wọ́n nù o. Wọ́n yìí wà pẹ̀lú wa náà ni o. A yìí máa kọ́ ọmọ olùbọ́ ni o láti lè máa continue iṣẹ́. Tó ti yẹ, ẹ̀yọ́ máa jọ ṣiṣẹ́ yìí náà lọ. Ọlọ́run tún lè ṣe, ó tún lè yí padà wá sọ́dọ̀ èèyàn kan nínú wọn. Bákan méjì lọ̀rọ̀ ilé ayé tó ti yẹ.
Mo mọ̀ bóyá èmi nìkan ni mo notice ọ̀rọ̀ yìí o and situation ìbọn èmi á sọ fún yín. Ta ló notice pé Ọlá ti yẹra fún ọ?
Mo sọ bẹ́ẹ̀, mo sọ.
Chai. Kíkì tó gbà yẹn, kíkì tí megabyte ò lè download ni o, like kíkì ńlá. Ṣé wàá rí nǹkan tí mo notice nínú kíkì tó gbà yẹn ni pé ẹ má jẹ́ kí n parọ́ tán yín. Ayé ò kì í bá ládánwò ṣe o. Ayé ò dẹ̀ kí n fọn fèrè kó tó kọjá lára ẹni. Àdúrà tèmi dẹ̀ ń gbà ni pé Ọlọ́run ò ní jẹ́ kí àwọn ọ̀rẹ́ mi rí mi kó rí mi gẹ́gẹ́ bí aládánwò. Èmi ò mọ̀ tí yín o. Àdúrà kejì tí mo dẹ̀ ń gbà ni pé Ọlọ́run ò ní jẹ́ kí ayé fọn fèrè kó tó kọjá lára tèmi. Ṣé ti understand? Ṣé wàá rí nǹkan tèmi tó wá suspect ni pé kíkì tí Ọlá gbà yẹn, mi ì sọ pé kíkì ojú lásán ni. Ọkàn mi ń sọ fún mi nínú ọkàn mi pé Ọlá ti plus iṣẹ́ tó ń ṣe. Ṣẹ̀dẹ̀ rí, ẹ má jẹ́ kí n parọ́ tó yín, mi ò fẹ́ jìyà. Ayé ìyà ò dáa rárá. Mi ò mọ̀ bóyá ẹ̀yin fẹ́ jìyà, èmi ń sọ fára tèmi ni because I need responsibility. A ní owó ilé láti san, hòtẹ́ẹ̀lì la wà yìí, a máa sanwó hòtẹ́ẹ̀lì. I need àti fuel car, I need àti look good gẹ́gẹ́ bí ọmọkùnrin. The responsibilities are there lying down. Owó kọ́ ṣá, owó la máa fi sort gbogbo nǹkan tó ṣẹlẹ̀. A ṣáà nílò pépà. Ẹ wo lọ́kàn tèmi, lọ́gbọ́n ọmọdé ara tèmi o. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Ọlá plus ẹ jẹ́ káwa náà ká wá kúnrin ẹsẹ̀ tiwa, ẹ jẹ́ ká plus tiwa náà. Because èmi ò lè wáyé, mi lè wálé ayé asán, I can't do it in vain.
Ṣé jẹ́ kí n kẹ́ lẹ́yìn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ, kó bá pé mi náà kò dá sí i. Láwọn ọ̀rọ̀ méjì tó sọ tó wà important, but máa kàn break ẹ̀ ni. Kò mọ̀ tálákọ̀ọ́kọ́ ẹ̀ nípa pé bóyá yóò kí n bá aládàá ṣe. Sórí ilé ayé igi dá ẹ fò ni o, ọmọ everybody máa jápa ni o. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí èèyàn bá àwọn èèyàn máa já fún ẹni, kò sí nǹkan tó kan àwọn èèyàn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ máa wò ó. Ṣé mọ̀ pé orí Táyé gbé wáyé kọ́ ni Kẹ́hìndé gbé wáyé? Táyé lọ ṣe nǹkan sìn kó jẹ lọ, kí Kẹ́hìndé ṣe kó lọ bu lọ́wọ́ so. Ṣé get point mi? But gbogbo ẹ náà ó gba ọpọlọ, ó dẹ̀ gbà pé ká fi ọ̀rọ̀ yìí ká fọgbọ́n ọpọlọ rò ni o. Ọ̀ tó bá kọ wájú sí ẹ, kò ta ara rẹ̀ kò wọ nìkan, kò dé ara rẹ̀ pa ni. Ká má rò pé torí pé èèyàn kan náà ti lọ ṣe tó jẹ lọ, táwa bá lọ tó bá lọ bú wa lọ́wọ́. But at the same time, ah, ọmọ ibi tí èèyàn ti ń ṣe ẹgbà ẹgbà, ọmọ èlé débẹ̀ kí èèyàn máa káwọ́ sápò náà, èèyàn gbọ́dọ̀ tún dúró lọ́wọ́ kan náà ni o. So tó bá dẹ̀ rí la máa ń bọ́ ọmọkùnrin o.
Ọlọ́run ṣe bí mo ní bàbá kan sẹ́. Ọlọ́run, mo ní bàbá kan sẹ́.
Àwọn bàbá yẹn gbóná gan.
Ìwọ ní bàbá.
Bàbá yẹn gbóná gan. Láìpẹ́ ìròyìn bàbá yẹn fún mi. Ó nípa mi kan kíkà lórúkọ ẹ̀. Òun ló yẹ kí n mọ bàbá yẹn. Mo fẹ́ dá nìkan lẹ́yìn kí mi lè ṣe wọn lẹ́yìn cause àwọn ìmọ̀ yẹn tí mú mi mọ̀nà gan. Ọlọ́run. Mo ní bàbá yẹn ṣù, bàbá yẹn gbóná gan. Test and confirm ni, kò jẹ́ kí n ṣe kí ní rárá.
Ọmọ kan, ayé mi ò tí nǹkan máa sọ ni pé ṣó ṣe bí mi ṣe ṣe wà yìí ẹ́ ìwà òkè pé trọ́sà ni mo gbà sí, mo ra fi slippers ẹ̀ lẹ̀. So ó dàbí pàdé mi náà dẹ̀ ti ó ti wọ sneakers, ó ti wà òkè.
Bí a ká máa lọ àbí.
Ìwọ náà ti ṣe, ìwọ kan lọ gbé trọ́sà ẹ̀ kó gbé sí ìdí ká máa lọ sí Elegushi Beach.
100% àbí?
Ẹ ní wàhálà náà.
Wo àyàbẹ́lẹ̀ ò ti bẹ́ sí rí nìyẹn.
Wàhálà máa ní Elegushi àbí?
100%.
Ẹ náà.
Ó bá ti yá kan kí n pẹ́ mọ́, àyàbẹ́ ti bẹ́ sílẹ̀ òbẹ́rẹ́ ni.
Èmi kò lè lọ báyìí, mo lè lọ báyìí, mi kò ní kí n lọ change.
No, you enter change.
Babe, how far?
Báwo ni?
Ṣó wà? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀wọ́n ṣe kúkú sáfì ẹ lọ change ọjà ló máa jáde.
Owó tó béèrè tí mo béèrè lọ́wọ́ ẹ̀.
Tí mo gùn náà.
Ẹ ní sùúrù, jẹ́ kó ṣe tó náà. Àti ní sùúrù náà.
Kò tí ì sọ̀rọ̀, kò tí ì sọ̀rọ̀.
Ẹ wo yín guys, ìwọ sọ pé oníyàn tó ṣọ́ àbí?
Ọlọ́run á máa.
Because sori nǹkan tó jẹ́ kí mi sọ bẹ́ẹ̀ ni pé ẹnu má worry, àwa ń wíru òun ń wíru ni. Ẹ jẹ́ ká lọ síbi tá à ń lọ.
Ẹ mọ̀ pé a kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ lórí ọjọ́ gbẹ̀gbẹ̀ lọ́ra wọ̀ kí sọ lóko ọ̀gbẹ̀ ká máa lọ.
Normal. Mo ti wò pé ó ti ń dọ̀lọ̀ already bẹ́ẹ̀.
Àfọ̀ ajáde náà ni bí a máa bí ẹ jáka.
Má worry, àṣebówó ló béèrè á fún ẹ lọ́jọ́ mi.
But mo need ẹ̀ lénìí.
Ó màmá wo lè rí.
Má wọrí, máa rí káfíńsì débi kan wà important.
Ilẹ̀ òde ilé ògo. Davido ti wá bàbá tó tọ́jú títì.
Ọlọ́run. Ọlọ́run.
Ìyá títí ló ti ṣe kiri. Tó nǹkan tó já títì.
Ọlọ́run.
Ẹ lórí ta títì tiwa náà, màámi.
Yégbà. Red and black kò ní bàjẹ́.
Mo gbé fún ẹbí ìgbé fẹ́ lòmí mọ̀.
Yégbà ìbà.
Màámi, màámi àlùbáríkà, màámi ẹ̀ wojú Èkó, màámi Èkó ni.
Ó gbọ́ yẹn yẹn. Màámi ẹ. Ẹ jìgá wa wo. Ọmọ lálà wa náà.
Màámi.
Àwọn kan jẹ tán ṣá.
Kí ló ṣe màmá? Màmá máa ń dansa pẹ̀lú wa, wọ́n máa ń lo lẹ́gọ̀fà. Màmá dẹ̀kan dìpọ̀ wọn tọ́kì ní ọ̀tẹ̀ ọ̀ smile. Kí ló dé?
Ẹ báwa náà ti rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nù. Ṣé rí láti ìjẹta bójú mọ̀dámú ti ń korò nù o. Wàláì tàláì. Ó dàbí pé àwọn kan ti ṣe wọ́n lọ́sẹ̀.
Màámi ó yẹ kán já wa. Kó já àwọn ọmọ ọlọ́ṣẹ́ ẹ gan ni tó bá ti jọ ṣẹ tó fi wẹ̀ á máa lọ gbà lọ́wọ́ wọn.
Ọlọ́run a máa bá wọn wí.
Wọn bí ìyá wọn rè.
Lórí tàtà wà ìyá máa dá padà. Ó náà àtàwọn àwọn pé méjì mẹ́ta nu wọn, wọ́n máa dá padà. Ẹ ókè bá a sọ pé ṣebí wà tí màmá jọ ń sùn, màmá ń gbókè òun gbé sálẹ̀. Ó yẹ kí wọ́n mọ nǹkan tó ń ṣe màmá.
Bó ní tìmọ̀ tí mò ń tẹ̀lé ẹ lọ sọ́ọ̀bù, mo gún lẹ́yìn.
Olórí burúkú ni ẹ̀ kò ṣe ìsàlẹ̀ ló ń sùn, sókè ló ń sùn ni.
Ọ̀dẹ́ ni bọ̀bọ̀ yìí o.
Ọ̀dẹ ẹni sùúrù, ọ̀rọ̀ yìí ti ń bá bò mí lọ. Bóyá ìgbà tẹ́bi dé lọ́la inú wọn ó ti yọ.
Ẹ wá ṣé bọ́ ìwà ìṣẹ́ ìmọ̀ àkọ́ta lálẹ́ ìṣá.
Ara ti ń fún mi nígbà tó ti ń yanu àtọ́ ń pàdé bí ọ̀hún kọ́ mo ti mọ̀ pé á lè sọ̀rọ̀ bí Tádé.
Ó yá wèrè ni ṣé àwọn tó wà wájú ẹ̀ ṣá. Nǹkan tá à ń bí ẹni kò dáa ló já sí pé kò ń jẹ́ ká máa wọlé ni o. Mú ìyá ò lè bá wa sọ̀rọ̀ gbòòrò sójà wèrè ni.
Tí yẹn bá ti wò pé yẹn ọgbọ̀gbọ́n tí yẹn bá gọ̀ mẹ́ wàhálà.
Olórí burúkú ni ẹni.
Ó yá wèrè ni.
Wà sójú ìyá rẹ̀ ṣé àwọn tó wà wájú ẹ̀ ni sójà wèrè ni.
Tí bá fọ́ ẹ fọ̀.
Ọmọ ọba ẹ filẹ̀ ẹ filẹ̀ ẹ filẹ̀, ó jẹ́ ìsọ fún ẹ. Tó bá ṣẹnu bí ẹnu olórí burúkú, tó bá ṣẹnu bí ẹnu wèrè, tó bá rán àwọn kan tó máa ń bú, àwọn ni kò bú o. Ṣé àwọn tó máa ń wá ibọ̀ ọmọ pọ́n máa ń wọ ṣẹ́tà àtọ̀sà. Torí táwa bá ti dé, àwọn yẹn kẹjọ máa ṣe é gbádìgbádì o. Táwa bá ti ṣe kó máa ṣe dáadáa o, kó máa nọ́mà o, ó ti gbọ́. Sórí ilẹ̀ bíbá yàrá la ta o, àwọn oṣooṣù sí o. Gbogbo àdúgbò yàrá la ta, ẹ́sẹ̀tì ni o. Àwa là ń ta ilẹ̀ bíbá yìí o. Ìgbà tó máa gbé dẹ́kí àkọ́kọ́ àwa ni o. Ìgbà tó máa gbé kejì àwa ni o. Ó ti yẹ ìgbà tó máa wọ ẹrú inú ilé ìyá àwa ni o. Àwa tí ń wọ ibà yọ owó ò tí ì dé. Ìgbà tó mú ẹ wá bí ẹran àwa mọ̀ ẹ́. Olórí burúkú tó ti rówó kírìmù. Ìjọba màmá ti já láàánú, ó máa ń ṣe dáadáa. Ó máa tó ti rówó kírìmù sí 205. Màmá á lé àwọn ọmọ kiri inú skìtì. Mo máa ń rí ẹ o.
Ẹ tó máa rí mi.
Bọ́n ń jẹ́ pé ìyá ẹ ò kárí à nígbà tá a lè gbà lọ́yẹ̀ la ṣe ń fi ẹ́ lẹ̀.
Mo dá mọ̀.
Tó ti yẹ tó máa ṣẹ̀kẹ́ èbú àwọn tó máa ṣe sí. Kó má bàa kán lápá. Tó bá jẹ́ pé fẹ́ máa fi wá ta yín, ìyá ẹ̀ á máa jẹ́ kó mú ẹ lẹ̀. O ò ní rí àwọn tó ń ṣe ẹ́, o ò ní rí àwọn tó ń lù ẹ́. Wá tí wọ́n ní kó tó débi ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Ọwọ́ ìbàjẹ́ gan ṣá.
Ẹ wò ẹ wò ẹ filẹ̀ ẹ filẹ̀. Àbá gbọ́n màá lọ́la.
Bàbá ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀. Ká sọ̀ bí báyìí náà, ẹ ká kó sùn bí dọ̀là.
Wàá sún lé èdè olówó ń dọ̀là.
Family house bàbá rẹ.
Àwọn ọlọ́pàá gbá wọn tó ní ẹjẹ́ àlọ́ ìyá rẹ kó ló.
Ìyẹ́ ò ẹ̀. Màmá ẹ ṣì máa rà wá o.
Tó ya ọ̀bọ̀ létí. Ẹ lú àlòkà àbórí rẹ̀ burú ni olórí burúkú.
Àwa sì ń bọ̀ o, ẹ ṣáà mọ̀ ẹ lè sá fún wa ní wẹ́ẹ̀tì.
Ó torí bí orí Malians ẹ̀ wẹ́sẹ̀ wèrè ti wọ́ ọwọ́ ń kún mọ̀. Olórí burúkú ó ṣe mú kó ní bí ara Haúsá olóhùn oṣù bí ibi ìjẹ́ family house bàbá yín. Dáa pé mọ̀dàmú gan wọn máa ń kó wéré wéré ó ní ẹtì máa ń wéré yìí rí èyí wọn àpèrà rẹ̀ lẹ́kọ̀ọ́ Ìbàdàn lọ́yọ̀ ó pèrà rẹ̀ ó lọ sí ó kó sí nìsọ́rùn bíi tajà. Olórí ìjọba tó dánú yìí.
Bàbá àgbà ọ̀gẹ̀dẹ̀ ọ̀lẹ́ ọ̀lẹ́ yìí bá fẹ́ ṣe orí burúkú, èmi á tá wèrè dànù. Ó jẹ́ gbogbo àti wá ti sọ pé fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, gbogbo nǹkan kan máa dá.
Ṣé òun nìkan ni? Onẹ́rù onónowó ṣọ́ọ̀bì mọ́ ẹni. Ìyàwó ẹ̀ fine, inú ẹ̀ ṣé ìyá ẹ̀ ló bí ni? Wàá ṣe bí àwọn èèyàn wà ńlẹ̀ máa ta dànù, máa fi gbádùn. Yóò lórí burúkú tí ó bá sí yẹn táìmù tí ya ìpọ́mìsì mi tí mo ti gbọ́kànlé pé léyìí o, mo máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ gbà yẹn ló tún wá bẹ̀rẹ̀ sí ní ká máa kí kó máa yíjú, ká máa kí kó máa ń ra. Ìjẹ́ pé tá a bá ti ń kí tẹ́lẹ̀, wọn máa tẹ̀yìn tọ̀ àyà, ó tún máa mówó fún wa.
Àlàyé ìyá yẹn ni mo rí sí jù sẹ́, mo rí sí màtá ẹ̀ gan-an pé ìyá yẹn tó máa ń ṣe dáadáa fún wa, tó máa ń mú sí wa lára. Ìyá yẹn kàn lè decide láti máa fún wa lówó. Ẹ ọ̀ṣẹ́ yìí ò rí sí màtá ìyá yẹn ni. Èmi rò pé kó má lọ jẹ́ pé nǹkan kan ń ṣe ìyá yẹn o tí ò fẹ́ já wa, bíkọ́ bí ìyá yẹn ṣe wà yẹn kò ń ṣe bẹ́ẹ̀ o. Mi rí sí màtá ẹ̀ gan ni o.
Ẹ̀yin máa jí mo kàn kíyà ẹ̀ lánàá ní ṣá, ìyá yẹn kò lọ dá mi lónìí ṣá. Àbí ìyá yẹn ti ní, ó ti ní tọ́ọ̀ṣì ni.
Ajá yẹn ò rí sí màtá ìyá yẹn ni. Ajá tó ti ń rí ni tó ń jùrù tẹ́lẹ̀, tó wá ń rí ni tó ń gbó. Wọ́n lọ jẹ́ pé nǹkan ti ń hápùn o. Ṣé kò yẹ kó ti ń fíńgà ìyá yẹn ṣá?
Àlàyé àkọlọ́ kí wọ́n máa lánàá ní ṣá, kò lọ dá a lóhùn ní ṣá. Àbí ìyá yẹn ti ní brain touch ni.
Ẹgbẹ́ mi kọ́ rí lọ́rọ̀ ẹ̀ ni pé ṣó mọ̀ ẹ́ pé nǹkan tó ju ọmọ ọ̀tá bá rí láàrin oṣù kan, àmọ́ mi tó ju ọmọ títì bá rí láàrin oṣù kan, tójú yìí olówó bá rí àbí bàbá olówó tó bá rí lọ́jọ́ kan, ó máa dàbí kó ya ẹ̀ sí òrò ni, ó máa náyé ń ṣèhun ni o. Ẹ mọ̀ pé ọmọ títì nǹkan tá à ń gbé sára pọ̀ gan-an. Ìyá ẹ̀ wo ìwà ó lè jẹ́ kọ́kọ́ kékeré ló ṣe bọ̀kánó bá wa sọ, bó máa fojú ọmọ ọ̀tá wò wá kò bá wa sọ, tó bá bá wa sọ.
A máa sọ tẹ̀.
Kí ni?
Àbúrò àtọkọ ẹ ní pírọ́blẹ̀mù lè ní ó kàn lọ ń gbé sójú fáwọn àníṣà.
Èmi tó bá bá wa sọ ìgbà máa mọ̀.
Igbó lọ̀gá tí wá wà.
Bá wa sọ.
Báwo la ṣe
ní tẹ̀ fún mi pé ká kàn máa kà á, ká máa gbọ́ sókè, ká máa jọsẹ̀ mọ́lẹ̀, ká ṣe báyìí rà. Wọ́n á tẹ̀ sọ fún ẹgbàá láyé kò sówó ńlẹ̀ ni. Kò sẹ́ni tí ò ń broke. Àwọn lè sọ nǹkan ṣe kó jẹ́ pé kàn òun náà kàn ra broke kó má fẹ́ já wa. Nípa olówó kan wà, wọ́n máa ń dúró tán ní kékeré nìyẹn ní má ṣìírí mi. Ó lè jẹ́ pé kókó broke lásán. Irú ẹ̀yin ọmọ ẹ̀kẹ́ gíràn lẹ́yìn tẹ́ bá broke látẹ̀yìn dọdún kan.
Bàbá kan ṣe ó máa ń sẹ̀. Mú tí mo rí máa ò dáa sẹ̀ bàbá.
Àdáyé kó tẹ̀ jẹ́ pé ẹja abóyé ń lọ ní ṣé wù ọ̀dọ́ yìí àníyàn fún ni.
Ọlọ́run.
Àbí ká dẹ̀ yàn ká dẹ̀ yá lówó ẹ̀ kó tẹ̀ fi ṣe nǹkan.
Sọmọ bí òun náà broke ni.
Ẹ̀yin náà mo ń sọ pé bí a tẹ́ pé káwọn á tà ká dẹ̀ yàn fún òun kó òun máa fi ṣe nǹkan tó.
Bàbá kan tó gẹ̀dẹ̀
olóore ni.
Kí n ta lẹ tèmi kí wá kówó ẹ̀ fún.
Irú ọmọ ṣe padà.
Lẹ́yìn tó kọ́ mansion kó òun kò lè lísì kọ́nú mansion kó wá ta lẹ̀ tèmi tí. Kọjọ sọ kó dẹ̀ lísì ẹ̀ fáwọn èèyàn. Ṣẹlẹ̀ tèmi ni wàá gbé fún kó máa fi rán ṣòro. Kí làwọn ọmọ tèmi máa dé bá.
Àná a máa ṣe mí ṣe mí náà ń sọ Ọlọ́run a máa ṣe mí.
A máa ṣe mí lẹ́mìí tí ò dọ́là yìí.
Ọ̀gẹ̀dẹ̀ aláyé ti ń bínú.
Àwọn àbí tí mo mọ ẹ kọ.
Sọ ọ́ rẹ̀ ṣe wípé ibẹ̀ ẹ̀ ń sẹ̀ bọ̀ wọ́n ṣe dáadáa.
Lórí ibẹ̀ yẹn àti bá wọn sọ ayé kan mọ̀ pé tọ́ba ti mú kọ́ọ̀tì ní wa wọ́n fẹ́ ní pírọ́blẹ̀mù.
Tára ẹni ẹni máa jẹ́ kókó tá a bá sọ ìwọ̀n ẹrẹ ò ní jẹ́ ká lè sùn náà lójú. Bọ̀dá mi, ẹ̀yin tí mò ń wò bí àwòkọ́ṣe tí mo fi ń gbàdúrà sọ́lọ́run pé tí bá máa lọ́kọ, irú èèyàn bíi tí ní kó fún mi. Ẹni wá dìyàn tó wá ń pa ìyàwó yín lẹ́kún. Èmi ò mọ nǹkan tó ń ṣe, èmi ò mọ nǹkan tó ń fa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ah, ẹ wo, ó tojú sún mi o.
Múra, ó ṣe gan, mo really appreciate it. But ó mọ̀ wípé ẹ̀gbọ́n tó ní kò kí ń wúrú wà báyìí. And ajá tó rí ni tó ń jùrù, tó kọ̀ dédé rí ni tó ń gbó. Nǹkan tó ṣe ajá yẹn tó fi ń gbó ẹ̀ mọ́, ìwádìí yẹn gangan ló yẹ kẹ́ wádìí.
Wo, nítorí ajá tó ń gbó yẹn gangan òun ni mo ṣe wá. Fẹ́ kó la ìdí ẹ̀ yé mi gangan nítorí pé kì í ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀ rí. Ọmọ tó ẹ̀dẹ̀ tá dẹ̀ ń wí o ṣẹ̀ṣẹ̀ gbé sílé. Jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ màmí, Adùnọlá tẹ̀ ń wò yẹn kì í ṣọmọ kan tó ní sùúrù bẹ́ẹ̀ yẹn lọ títí. Ojú ẹ̀kọ́ tuntun ni. Ládùnọlá tó yẹ pé tèmi àti ẹ̀ bá wà nínú ilé, tí mo bá sọ fún kó rí ẹ̀ òpè, ó máa sọ tiẹ̀ padà. Tí bá pariwo mọ́, á pariwo mọ́ mi padà. Ṣé òun ò tiẹ̀ mọ̀ pé obìnrin máa ń ní sùúrù fọkùnrin ni? Ṣe bóbìnrin ló yẹ kó tẹríba fún mi ni? Tí bá sọ fún pé orí ẹ̀ òpè, ó yẹ kó ní sùúrù kó wádìí ìdí tí mo yẹ sọ fún pé orí ẹ̀ òpè ni, àfi kó sọ tiẹ̀ padà. Ẹni tí ò bá dẹ̀ kí ń ní sùúrù nínú ilé ọkọ, nǹkan tó yẹ kójú ẹ̀rí lójú ẹ̀ ti ń rí yẹn. Ámbẹ̀lẹ̀ tàṣe kì í ṣe pé mo nà. Ó sọ fún yín pé mo nà òun ni.
Àmọ́ ṣá o, èyí tó wá sọ fún mi pé ó ń ṣe yìí, bóyá ó ṣe bẹ̀rẹ̀ lọ́sàn-án kan. Wọ́n náà gbọ́n tó sọ, ohun tó bá lórí òkè lórí aṣọ tiẹ̀ tó bá pariwo. Kí ló fà á kó pariwo mọ́? Kí ló fà á orí òkè? Ilẹ̀ bá débẹ̀.
Màámi, tẹ́ bá gbọ́ ti tèmi, èmi ti gbọ́ ti tiyín. And you wúrà. Nǹkan tó máa fọwọ́ ẹ̀ dálẹ̀ tí o bá dẹ̀ dálẹ̀,
Lè dáná lèmi náà ṣe. Ṣé nǹkan tí mo ṣe
Don't go there.
Ẹ́ tí tọkùnrin bá nà mí, ṣé ni wọ́n máa dùn sí?
Oya, don't go there. Tèmi yé mi owó wà. My own my secret.
Ó pa tẹlifíṣàn mi.
Tèmi yé mi owó wà wáyé. My own my secret.
Ṣé ọ̀rọ̀ tá a bá sọ sọ̀rọ̀ burúkú?
Tèmi yé mi owó wà My own my secret.
Ó tún wá pa tẹlifíṣàn, ó tún tọ́jú ẹ̀. Wo tẹlifíṣàn yẹn sókè báyìí kó tó bá ń gbé sí Yorùbá.
Àníṣe ntọ́ bá wo ní kálukú ni kó máa ṣe. Ọ̀rọ̀ ilé o, guide your home, guide it jealously o. When the deed is done, ọlọ́mú Ádámù ìyá rẹ̀.
Ah, màámi, màmá náà,
Màámi, ẹ kú àlejò wa.
bàbá mi kà,
Ẹ wàhálẹ̀ màámi mi ìgbà burú ń pa yín ẹ̀ dààmú. Màámi, bàtà yín ò dọ̀tí.
bọ́yà yẹn.
Ọlọ́run ẹlẹ́dàá. Ẹ màá tí bàtà wọn kì í dọ̀tí màámi. Ẹni tó jáde inú ilé ẹ̀ tó wọnú mọ́tò, ó bọ́ lẹ́nu mọ́tò, ó wọnú ọ́fíìsì, ó tún kúrò lọ́fíìsì, ó tún wọnú mọ́tò, ó tún wọ́n tó, ó tún wọlé ẹ̀.
Straight, orí straight.
Bàtà ò ní dọ̀tí láéláé màámi, wọn ní bí ẹ dìgbàdìgbà nǹkan kò ní ṣí ẹ.
Àṣẹ, àṣẹ màámi, àṣẹ,
Ọlọ́run, mo máa ń láì mo ṣe máa ń dán. Màámi, ó máa dán dọjọ́ alẹ́ ẹ̀ ni.
àṣẹ, àṣẹ, àṣẹ.
Àfi bíi kàábà, áyán máa ń dán kú ni, ó máa dán dọjọ́ alẹ́ ẹ̀ ni màámi.
Ọlọ́
Ààrẹ ò ní ṣí ẹ, kankan ò ní ṣí ẹ fún mi.
ọbí ẹ dìgbàdìgbà màmá náà, a wà pẹ̀lú ẹ̀.
Ọlọ́run ẹlẹ́dàá. Bàbá mi, ó kó ojoojúmọ́ mi, ó kú gbogbo ìgbà mi. Ọlọ́run. Ẹ ṣé ẹ ní sẹ́pẹ́ rí wa màámi? Ẹ ó láì pé ìjọ yẹn, ayé aláṣẹ yẹn, pé bí yín ò ṣe dùn yẹn, bó bá ṣe gbé wá bá ẹ gbé wéètì tá à ń gbélẹ̀, bí wàá ń jọmọ́lẹ̀ tá à ń kálẹ̀, gbogbo ẹ̀ẹ̀kan rẹ́rìn. Ẹ̀dẹ̀ mọ́ kẹ́tẹ́ bá ti smile sáwà, inú gbogbo àdúgbò ti dùn pátápátá.
Ọlọ́run ọba, Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe wá dunnú yẹn, inú wa ò dùn. Àtìgbà yẹn nìkan ti ń ṣètà títí ń dàrú.
Nǹkan ṣe Ọlọ́run.
Àkọ́kọ́ amẹ́nibọ́dì ni, báyìí kan àwọn ọmọ kékeré là ń kan àwọn àgbàlagbà, báyìí ń la mọ́ wọn lórí là ń ṣe mọ́ wọn lọ́rùn.
Àti wọ́n mọ̀
Ìpè àní màmá ò dùn sẹ̀. Òun là á wò pé ń sẹ́yìn títa máa fi máa kóró lọ títí láéláé. Láà fi pọ̀ ọ̀gẹ̀dẹ̀ gbé ọ̀gẹ̀dẹ̀. Já yọjú sí màmá ká mọ̀ nǹkan tó ń ṣe màmá gangan àbí báwo.
C&C wo mi wù ẹ̀ tàbájà ti rí àwa ẹ̀ lè sọ kan tó ṣẹlẹ̀. Màámi, kí ló happen?
So ẹ notice pé inú mi ò dùn.
Ah, màámi.
Lórí àlàwà.
Ah, ah, màámi, inú ìdùnnú tiẹ̀ làwa ti ń lò.
Ọlọ́run ọba.
Tínú tiẹ̀ bá ti dùn náà a máa dùn.
Straight.
Inú smile tiẹ̀ làwa fi ń rẹ́rìn-ín.
Òun là ń jẹ.
Tí wọ́n ò bá ti dunnú, a lè dunnú láéláyé. Báwo làwa ṣe nímọ̀? Àní látìgbà ẹnì tá ti kan, à kan amẹ́nibọ́dì ni.
Gan, gan.
Ah,
Òótọ́ ni inú mi ò dùn.
Ah, màámi, nǹkan tó bá ti ṣe ní kẹsàn fáwọn báwa ṣe wà yìí, àwa lè kú torí tiyín. Jesus Christ ti wà lẹ́yìn Ọlọ́run, ànábì tó ń bẹ̀ràn tó ń bèèyàn lójú ẹ̀ lẹ́yìn àwa gbẹ̀rí ẹ̀jẹ̀ Ọlọ́run. Àyà mi kò ní ṣe o, kàkà kí nǹkan ṣe kí nǹkan ṣàwà ó ti yẹ ìwọ́de lọ́wọ́ máa ṣe nǹkan kò ní ṣe ẹ́.
But kò ń ṣe nǹkan tó le, family matter ni.
Family matter. Màámi, family làwa náà, dàrápọ̀ mọ́mọ́ tọ̀, dàrápọ̀ mọ́mọ́ tọ̀ bó ṣe ń ṣe fún wa.
Bí ni wà ó ṣe mọ̀.
Wọ́n ò mọ̀ pé màámi wọ́n ti dàbí ìyá lélẹ́lẹ́ báyìí, ìyá lélẹ́lẹ́ lórí ìta mọ́ṣáláńdó, ìyá lélẹ́lẹ́ tó bímọ 99 tó kọ́lé 100. Ó wá ní gbogbo àwọn ọmọ òun 99 kan mọ́ ẹyọ kọ̀ọ̀kan.
Straight.
Ẹyọ kan tó kù ó fọwọ́ ọmọ tó ń ṣe dáadáa gbogbo àwọn ọmọ owó. Ó ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa láfíà, ká máa gbádùn nínú ilé kan ẹ̀ náà láti ń bí sí láti ń rẹ̀.
Àwọn tí a máa rẹ̀ sí Ọlọ́run àjọ jẹ àbí láti rẹ̀ sí Ọlọ́run ìyá mi.
Bẹ́ẹ̀ ni ìwọ náà ṣe jẹ́ Ọlọ́run ẹlẹ́dàá. Ìkọ́kọ̀ ò ní ṣẹ́ fún fámìlì, kí ló ń jẹ́ fámìlì àwa yìí náà ni.
Àwa tán àjọ wà ní.
Ọkọ mi ni.
Ah, ọkọ yín ni. Màámi, ṣé ká mú ọkọ lọ́nà ni?
No.
Nǹkan táyì bá ti sọ fún wa káwa ṣe ni o. Your wish is our own command o, màámi, lórí ìta mọ́ṣáláńdó àwọn bá ṣe wà yìí. Ẹ̀yin làwa mọ̀ wá o mọ ọkọ yín rí o, kò ní dáa fún wọn.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ẹ má jẹ́ kí ẹrù bà yín. Ṣé ẹ gbọ́ pé wọ́n ní ọwọ́ tó bá ń fún ọwọ́ tó bá fẹ́ gbóúnjẹ lẹ́nu èèyàn kí wọ́n gé, kí wọ́n gé. Ẹni tó bá fẹ́ fi ẹjọ́, ẹni tó bá fẹ́ gbà nǹkan tí wọ́n jẹ lọ́yọ̀ kí wọ́n pàdánù. Òun náà fẹ́ pa wá ni.
Tigaza straight.
Ológo kò yé yín màmí. Màmí, ẹ wò ó, tó bá ti set, ó máa mọ́ńtà. Tó bá ti mọ́ńtà, ó máa kì. Ah, tó bá ti kì, ká yanjú ẹ̀ ní ó máa tún lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣé kí la gbà?
Thank you. Like,
Yóò màmí bí ẹ̀ bẹ̀rù, no traces ni o.
Ọmọ olórí lẹ́yìn, ọmọ olórí tí yóò kí ń ná wèrè.
No traces ni o, ní mọ́bí tíṣẹ́ ti dáhùn o.
ẹ má worry.
Àti pé ìjọba làwa níta bá ti ṣe àṣegbé ènìyàn Ọlọ́run.
Actually, ọkọ mi ni, ẹ mọ̀. So mi ní fẹ́ kẹ́ tó dákún ọ̀rọ̀ tó wà lẹ̀. Kó tá lè sort ni. In fact, a ti sort ẹ̀. A ti sort ẹ̀.
Ní òun ṣe dákun settlement alájì ni wà fẹ́ settle ẹ̀ ni.
Ọlọ́run bá a ṣe máa ń ṣètò ẹ̀ nìyẹn.
Ó máa bá tiẹ̀ lọ. Ẹ̀yìn á dẹ̀ máa yanjú aláìfún mi tó mọ̀. Ó ní ó náyè tẹ̀yìn lára ni.
Ìyá ẹ̀ ó dẹ̀ àfẹ́ tàwa náà lórí títí ọlọ́dà Ọlọ́run.
Èkó. Mo wà okay. A ti settle ẹ̀. So Báwo ni street? Báwo ni boys?
Màámi, àgbà tí ẹ ti dùnnú inú ta ọdún ọdún nǹkan ṣèta o, ara ta ló yà o. Wọ́n ó tẹ̀ pẹ̀lú nǹkan tí mo fi wò pé ẹ mọ̀ pé gbogbo nǹkan náà áńgì ọlọ́ọ̀kan gbà mí, ó máa ń ta fi wò pé ká wá kó wá bá yín lé pé tá a bá jẹ́ sí àǹsì sí àǹsì máa ń dùn. Ó ti yẹ bẹ́ẹ̀ ń wò mí káwọn tí mo wò yìí wọ́n á lè sọ ẹ̀dùnnú mi. Nǹkan tó gbé mi wá ọgbọ́n nìyẹn. Mo má tàtà ń fà tẹ́lẹ̀ yẹn, má ọ̀rọ̀ lẹ́mí yẹn.
Oh, okay. Okay.
Ó ti ń jẹ tí àwọn ọmọ kan dẹ̀ ti lọ́ fi ẹ̀gún lọ́ mi, àwọn ọmọ ọwọ́ mi dẹ̀ kẹrin mo níṣòro kan tí bá à káàṣì níṣòro mi o, bá rí káàṣì.
Mo understand. Okay, ìyẹn ò kí ń ṣe problem. Tó bá ti di ọ̀la, kẹwàá ní àárọ̀. So in case tẹ́ bàbá mi dé, màá fi ilé fún ọkàn nínú
Àmì mo jẹ́rìí ẹ lójú ẹ lẹ́yìn ẹ, mo gbẹ̀rí ẹ jẹ́.
Màámi, àìkọ́kọ́ ò ní ṣe é fún mi. Àná rẹ ò ní ṣe ẹsẹ̀.
Àṣẹ.
Ọmọ àmì ọ̀ ní bí ẹ dìgbàdìgbà.
Àṣẹ.
Ọlọ́run màámi ọ̀ ní dáwó fún ẹ.
Àṣẹ.
Ó bóyá máa lò gbèsè ayé ẹ̀ ló ṣe ń lò yìí. Ó máa dọ́dọ̀dọ́ alẹ́ ni màámi. Ọlọ́run ẹlẹ́dà kò wá ṣe títí kú ọ̀nà ọ̀rọ̀ tiẹ̀ tí inú orúkọ ẹ̀ á ti yọ. Ó ṣàṣetì mọ́ láyé ẹ̀ màámi. Èyí tó tún ṣe yìí. Màámi kankan ò ní ṣe ẹ. Ọkọ yìí yẹn, ọkọ yìí yẹn.
Àmọ́ sára. Ajá bá sí wọ́n jẹ gbèsè lálẹ́ yìí.
Ẹ ṣe
Bàbá mi sọ bẹ́ẹ̀. Ọkọ̀ mi báyìí lórí àlẹ́ jẹ gbèsè torí tiẹ̀. Ọlọ́run.
Kẹ́ take care ma. Yes ma. Àárọ̀ la. Ẹ àwọn gate máa ń dá mi mọ̀.
Tẹ́ bàbá mi lé.
Ọ̀tẹ̀ dá mi mọ̀. Ọmọ Ẹ ṣe mà.
Àti ẹ̀ máa tẹ̀.
Kí ló rí sí?
In fact, salary wa máa increase. A máa máa rí àwọn nǹkan lóríṣiríṣi.
That's so true. Ṣé mo time tí mo wà ní iṣẹ́ yìí, tí mo ṣiṣẹ́ yìí báyìí?
Hello.
Gbogbo bó ṣe ń lọ, very very happy.
Ee, ìwọ ẹ ọpẹ́ ẹ ọpẹ́.
Mr. Tomiwa, of course.
Dáhùn wà ló ń ṣe báyìí.
Àwọn ọmọ wọn ṣọkọ mi.
Ó fẹ́ máa pretend.
Ilẹ̀ alẹ́ ni àbí. Ẹ ló àwọn olùsọ wọ́n ìdá kí ló ń ṣe à ń béèrè ọkọ ẹ lọ́wọ́ ẹ. Ṣálẹ̀ ẹ wá ni, where is he?
Anyways, mo ò tí ì rí wọn lé ní wọn mú ọdẹ ṣọkọ mi.
Mo bí ẹjọ́ pass the night together. Ọkọ wọn. Yà lọ.
Máa tan ra ẹ̀.
Ló ń pa ẹ́ lẹ́rìn.
Àwọn gan, kí ni problem? Àti pé ìwọ gan, ṣé kò ń ṣọkọ ẹ? Ṣé wọ́n ń ṣọkọ ẹ ni?
Ìwọ náà tún ní ṣé kò ń ṣọkọ mi.
Oh, sure. Wá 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 wá.
Gbàgbà lọ lọ́wọ́ ló ṣe photocopy.
Hello. Báwo? Where's Jerome?
Oh, he's around his office.
Oh, in his office?
Yeah.
All right.
What's that? Wọ́n dẹ̀ ń pariwo ṣé kò ṣọkọ mi. Ẹ tó bá jọ́kọ̀ mi ọkọ mi náà ni. Kí ló bá dé? Kí ni big deal?
Ẹ̀wọ̀n tí fẹ́ sọlé ayé dà o.
Kí ni nǹkan tí mo ṣe gbogbo?
Ẹwà wọn tí
Ẹni sùúrù, ẹ mọ̀ kò ṣe bí wọ́n ṣe máa fi mọ́.
Àwọn ohun tí a kò lérò wọ́n ṣẹlẹ̀ lójoojúmọ́ o.
Wọnú ilé yìí dáadáa, wo òkè inú ilé yìí, wo gbogbo ilé yìí, tó bá ti bọ́ta kó gbogbo compound yìí kó gbé yẹpẹ ilé ìdáná. Ọjọ́ tí bá tún kófìrí ẹ̀, àsìnà ọjọ́ tí bá tún kófìrí ẹ̀ nínú compound yìí àbí nínú ilé yìí, ó máa jẹ̀bi kí ló wáyé fún. Gbogbo wàhálà tí mo ṣe lórí ẹ̀, gbogbo ẹ̀ já sí asán àbí? Ṣé bí? Sọ pé mo sọ fún ẹ, mo sọ fún ẹ ìgbà tó get close sí ìyàwó mi, mo ń sọ fún yín pé ó ò mọ́rin ẹsẹ̀ oníranù ni, ó sọ pé rọ́ ni, ṣèbí ó ti rí nísìn, ó ti rí àbí?
Ìṣọ̀kan.
Ẹ ọ̀ya, walk out.
Bẹ nínú ìfẹ́. Àṣesílẹ̀ làwọn
Wọ́n lọ sọ́ọ̀sì.
Má jẹ́ kó bá ẹ lójijì o.
Ju ìbàjẹ́ lọ. But I'm highly disappointed in Uncle Tomilola. Mo respect wọn gan ju gbogbo nǹkan tó ń ṣe fún ẹ yìí lọ náà. Tẹ́ bá ní issue, ẹ settle amicably.
Because èmi tí torí ẹni mo ṣe believe in marriage. Because mo mọ̀ pé tó bá bẹ̀rẹ̀ dáadáa, ó máa go down the drain later ni. Pẹ̀lú pé ìwà táwọn ìwà tọkọ ẹ, relationship ìwà òkè náà ẹ ń tà ara yín dáadáa. Everything láàrin ó dán mọ́rán náà. Kí ló wá ṣẹlẹ̀ tó ń ṣe báyìí? Àbó ṣẹ̀ wọ́n ni.
Mi ṣe mi mú kó tí mo ṣe fún. Mo ti bẹ̀, mo ti bẹ̀, mo ti wádìí láwọn ìgbà kí ni nǹkan pàtó tí mo ṣe fún. Ọkọ mi ò rí kankan sọ. Tún máa treat mi bí ẹrú. Látọjọ́ tó ti gbowó sókè tó ti bẹ̀rẹ̀ sínú mi ni mo ti mọ̀ pé ìfẹ́ kankan ò sí mọ́. And I love my husband so much.
You know you do.
Jẹ́ ló wá ló ń ṣe báyìí.
Bẹ́ẹ̀ni, ayé mi ti bàjẹ́.
Ọ̀gá gbẹ́nu sọ̀jọ̀, ìwọ ni ayé ẹ̀ ti bàjẹ́. Ṣé torí pọ̀ ọkùnrin ló ṣe sọ gbogbo ilé? Ah, wo, èmi ò ráyè gbogbo eléyìí o. Tó bá ti mọ̀ pé orí burúkú ló fẹ́ máa ṣe báyìí, jẹ́ fún ẹ láwọn boys tó máa bá mi panel beat gbogbo ara wọn, tó máa lù wọ́n, tó máa arrange gbogbo body wọn, ìwọ ló ṣì gan.
Is that what you want?
Mi ò ráyè ìranù o. Ah, ẹnu ẹni wèrè.
But you have to stop crying. Tọkọ bá kọ ni ọkọ là ń fẹ́.
Really?
Ìwọ ni kò má lu ara ẹ nílòkulò.
Ṣé kò tẹ máa sọ nìyẹn?
Wá, happy mood la máa ń wà nílé yìí. Àwọn ò fẹ́ crying crying, o ṣé town crier ni ẹni arú kí ló ń ṣe náà ẹni tí máa.
Like, Bimbo, you're not even remorseful.
Why would I be remorse? Why? Wọ́n má jẹ́ sọ òyìnbó sọ̀jọ̀ fi mí lẹ̀. Ah, ó remorseful.
Stop crying.
But this is my husband.
Pẹ́. Your husband, wọ́n dẹ̀ ń lo àdẹ̀ ń pọ́n gẹ̀gẹ̀ lórí wọn rà ní.
Ṣé máa lọ bá mi lọ bẹ̀ ni? Wọ́n bá mi lọ bẹ̀. Bimbo, you're not even remorseful.
Stop crying, let it be. Kí ló ṣe náà?
But this is my husband.
We know. You don't need to cry.
Àbí ṣe máa bá mi lọ bẹ̀?
Mo máa fẹ́ rí
Nígbà tèmi náà ti rí ẹ tó ti dé, mo ti mọ̀ pé o kò lè dédé wá sí inú ilé yìí bí kì bá ṣe pé ọ̀rẹ́ ẹ̀ ti lè rojọ́ kan fún ẹ tó fi pé kó wá rí àwọn tí.
Lóòótọ́ rojọ́ fún mi, àmọ́ mi ò gbàgbọ́. Uncle Tómi, ẹ wo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó wù kí Adùnọlá lè ṣe yìí. Anything tó wù kó lè ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi dáríjì. Ẹ bá mi gbà padà sílé.
Ọ̀rẹ́ Olúwa,
Sir.
ní ọjọ́ tí Adùnọlá kúrò nínú ilé yìí, mo sọ fún lọ́jọ́ yẹn pé mi ò fẹ́ rí nínú ayé mi mọ́. Adùnọlá tẹ́yìn wò yẹn, ẹ̀ ń rí bí ẹni tó saint, right? Bí ẹni tí ò kí ń sọ̀rọ̀, àbí ẹni tí ò kí ń bínú, bí èèyàn kan tó yẹ pé òun náà ló mọ̀ jù tó tó yẹn. No. Ojú tẹ́yìn fi ń wò ó ju òun fúnra rẹ̀ lọ. Ṣé you understand? And níjọ́ tí ó ń lọ, mo sọ fún wípé bó ṣe ń kúrò nínú ilé yìí, kó bu yẹ̀pẹ̀ nínú ilé yìí dání, kò ní wọnú ilé yìí mọ́. Tí bá dẹ̀ ti sọ̀rọ̀, mi ò kí ń kọ́rọ̀ mi jẹ.
But still, ẹ bá mi dáríjì torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
She's your friend. Well, according to ẹjọ́ tí ó rò fún ẹ, o ò ní ní choice than kó wá bá bẹ̀bẹ̀. But the fact is, you are not in the kitchen and I do not expect you to feel the heat. Èmi ni mo mọ nǹkan tí mò ń rí nínú ilé yìí. Nǹkan tí mò ń rí yẹn kò tẹ́ mi lọ́rùn. You have a boyfriend, right? Ṣé boyfriend ẹ ti rí ẹ rí kókò dédé máa treat ẹ bí o ṣe fẹ́? Nǹkan tí ẹ get right òun ni wípé nígbà tí ó wá bá yín yẹn, ṣé ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé èèyàn tó ti ń rí tínú ẹ̀ ń dùn, tọ́jọ́ ń ṣeré káàkiri, tọ́jọ́ ń lọ tó ń bọ̀, kí ló fà á tí irú ẹni náà fi bẹ̀rẹ̀ sí ní máa treat ẹ? Ẹ wádìí ẹ, ó kọ̀ rojọ́ fún yín, then you are here telling me ẹ kí n gbà á sílé, kí n ṣe kíní kan kíní kan.
Uncle Tómi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó padà sílé ọkọ ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Gbogbo nǹkan tí mò ń sọ yẹn ń jẹ́ wípé bóyá mò ń ṣe drama, right? Bó ṣe wọlé, tó bá yẹ kó jíyàn tí ó máa ń ṣàkíyèsí nǹkan, wá rí pé mo ti múra, mo fẹ́ máa jáde ni. But nítorí pé o kì í ṣe ẹni ẹ̀tẹ́, ẹni yìí ni ẹ́, so mo ṣe fún ẹni time láti bá ẹ sọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ń jáde nísìnyí, ṣe you get? Bóyá kí n drop ẹ àbí ṣo gbé mọ́tò wa ni.
Uncle Tómi, ẹ dá mi lóhùn nǹkan tí mo wá rí yín fún.
Yá kí n tẹ̀lé yín.
Uncle Tómilọ́lá, ṣé wàá
Tọ́lá ní nǹkan mo ti ń dúró látẹ̀.
Ẹ wò, kò ní pẹ́ dé. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ olóṣó ló ń ṣe ni?
Ẹ̀wà yé ọkùnrin lóde.
Tọ́lá ní mo rí.
Ẹ ṣé ẹ mọ̀
Ní kẹwàá yé ọkùnrin lóde o.
Ẹ wò ó.
Máa lọ́kọ́ sílé wọn máa fọwọ́ kó mi níta. Rojú tán wọn máa wá ojú lọ wò.
Clara! Tómilọ́lá!
Darling, I can explain this.
Explain what? So,
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ́nà ó kó
So kí wọ́n ló ṣe pẹ̀lú ẹ̀?
Bí mo ṣe rí nìyẹn o. Ó dédé bù mí so ní o. Bàbá yìí má di gan o.
Tómilọ́lá sọ fún mi pé irọ́ ló pa. Ó ṣe lọ,
Ó ní kọ́kọ́ wẹ̀rẹ̀ sọ́hùn.
Ìwọ! Tí ó ti bá ilé ìwé. Ó máa mọ orí èèyàn tí mo jẹ́ lénìí. Ẹ̀yin girls!
Àmọ́ rò pé ti ya wèrè. Mo rò pé ti padà ya wèrè tó fẹ́ rẹ̀kùn mi bí. Ìwọ ló béèrè. Má fẹ́ kékeré náà, kí ló ṣe?
Òun ni.
Kí ló ṣe? Ó fẹ́ rẹ̀kùn mi ni o.
Ojú ẹ̀ máa bọ́ lẹ́nu.
You don't need all
That's you don't need what? Daddy kill you. Ó yẹ
Kò dẹ̀ wá sọ ìyàwó ẹ sọ́ di bẹ̀m̀bẹ̀ lọ bí o. Ó fẹ́ pa ni. Ìkà ni ẹ o. Ọkùnrin gidi ò kì í kò gbọ́dọ̀ ṣíwọ́ sókè báyìí kó lu ìyàwó ẹ̀. Ẹni tó mọ̀ pé ọkùnrin gidi, ọkọ gidi lòun, kò gbọ́dọ̀ ṣíwọ́ sókè kó lu ìyàwó ẹ̀. Ìjọ tó bá ṣíwọ́ sókè tó bá ti lu ìyàwó ẹ̀ báyìí, ó ti rí ìbínú Ọlọ́run. Ó fẹ́ pa ni. Ọmọ ọlọ́mọ ò lè wá kú. Ó láti sásàlà fẹ́mi ẹ̀. Torí tó bá wá tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ tán, ẹ máa sọ pé iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni. Jẹ́jẹ́ báyìí dẹ̀ lèṣù máa dúró tẹ máa lọ máa fọwọ́ fa èṣù lẹ́sẹ̀. Ṣó fẹ́ pa ni? Kí ló dé? Kí ni nǹkan tó rà ń gbà ẹ́ tó le tó yẹn? Tó fi jẹ́ pé lílù lílù ní gbogbo ìgbà, ṣé kìíní ni àbẹ́ kejì? Ó dẹ̀ wá mú ìyàwó sọ di punching bag. Jẹ́jẹ́ báyìí lè ṣù wá dúró, ẹ máa máa fèṣù lẹ́sẹ̀, ẹ máa sọ pé èṣù ni, èṣù ni, èṣù ni. Tó bá wá di pé nǹkan burúkú ṣẹlẹ̀ tán, kò dáa o, kò dáa. Gbogbo ọkùnrin tó bá ti ń dúró láyè, tó bá ti mú ìyàwó ẹ̀ tó ti ń lu ìyàwó ẹ̀, ìbínú Ọlọ́run ló ń wá. Kí ló dé? Kí ni nǹkan náà?
Ẹ má bínú mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo kàn ṣáà mọ̀ pé iṣẹ́ èṣù ni, irú ẹ̀ ò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Wọ́n dẹ̀ ní téèyàn bá ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, àfi kéèyàn tọrọ àforíjì. Nítorí ẹ̀ ni mo ṣe wá pé kẹ́ bá mi bá sọ̀rọ̀, kẹ́ bá mi bẹ̀, so that a lè padà sílé, torí àtìgbà tó ti lọ, mo ò tiẹ̀ understand ara mi, mi ò dẹ̀ fẹ́ kó lead sí kó má jẹ́ pé Olúwa ẹ̀ máa lọ gbé nǹkan jẹ. Mo ṣe ní kí n tètè wá bẹ̀ yín máa, kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ bá mi bẹ̀. Ẹjọ́ ò dẹ̀ ní jẹ́ tẹ̀yìn kí èèyàn máa mọ̀ dá, nítorí ẹ̀ ni mo ṣe wá bẹ̀rẹ̀ pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi bẹ̀ kó lè padà sílé máa.
Kó padà sílé. Kó padà sílé tàbí kí ló sọ? Tàbí o rò pé ó wà lọ́dọ̀ mi ń bí ni? Ṣé wàá wọlé kó mu jáde? Kò sí ń bì. Ọ̀dọ̀ wọn ọ̀rẹ́ ẹ̀ ló máa wá sí. Ọ̀dọ̀ wọn ọ̀rẹ́ ẹ̀ ló máa wá sí. Kó lọ sọ́dọ̀ wọn ọ̀rẹ́ ẹ̀ torí mo gbọ́ pé bẹ́ẹ̀ ló ń gbé. Mo ti sọ fún pé kò sáyé ń lé mi. Torí èmi ò fọwọ́ sí i rárá rárá tó mú ìyàwó ẹ̀ tó sọ́ di punching bag, tó ń nà síbi tó ń nà sọ́hùn-ún. Tó fẹ́ pa ni tàbí ó fẹ́ ṣe léṣe ni? Ìgbà tó wá tọrọ ẹ̀ tá a fún ẹ ṣáà ní kó máa nà án ni. Mo béèrè lọ́wọ́ ẹ, ṣáà fún ẹ lẹ́gba ni pé kó máa nà án, kó di pé ó wá di ẹni tó ń gbá létí tó ń gbá nímú. Ah ah. O ò ní bẹ̀rù Ọlọ́run o. O ò ní bẹ̀rù Ọlọ́run rárá rárá. Wo ọ̀dọ̀ wọn ọ̀rẹ́ ẹ̀ ló máa wá sí o. Tó ti gbọ́? Kò sí lọ́dọ̀ mi.
Mo understand ma pé tẹ bá ní kò sí lọ́dọ̀ yín, mo gbà yín gbọ́ torí àgbàlagbà ní ẹ̀ lè purọ́ fún yín. But ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn, mò ń pè, nọ́mbà ẹ̀ ń lọ, but nísìnyí nọ́mbà ẹ̀ ò lọ mọ́. So mo dẹ̀ ti try láti máa pe àwọn ọ̀rẹ́ ẹ̀ náà. Àwọn yẹn ò tiẹ̀ gbé call mi rárá. Mo ṣe rò pé ẹ̀yin nìyẹn pé tẹ bá tiẹ̀ ṣì lè bá mi pàṣẹ fún un. Tó bá lè wá sọ́dọ̀ yín, bóyá ká jọ Pẹnu pọ̀ bẹ́ẹ̀ bóyá.
Ìgbà tó dálẹ̀ tán ló ẹ̀ṣẹ̀ wàá mọ̀nà ilé mi wá. So ó mọ̀ pé ó máa wá síbí ìwà fẹjọ́ sùn tẹ́lẹ̀. Ẹ ló bẹ̀rẹ̀ sí ń gba lẹ́ ń practice nǹkan tó o da. Ẹ ó gbọ́wọ́ sókè, òun náà ìyàwó ẹ̀, ó fẹ́ pa, ó fẹ́ ṣe lè ṣe.
Ẹ wò, ẹ sọ fún pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe é.
Ó tiẹ̀ dúpẹ́. Wo, tí anything bá ṣe, tí nǹkan bá ṣe, wàá dá mi mọ̀, wàá pẹ́ lẹ́wọ̀n, torí irú èèyàn tí mo jẹ́ mi ìfi wọ̀n ẹ́ látijọ́ yìí. Wàá wá dá mi mọ̀, wàá mọ irú èèyàn tí mò ń ṣe. Ṣó ti gbọ́? Wo, èmi fún ẹ ní just 24 hours kó fi wá ọmọ mi jáde. Wá ọmọ mi jáde níbi tó bá fi sí, kó wá jáde fún mi. Ibikíbi tó bá fi sí, kó wá jáde. Ó ti gbọ́?
Baby, I'm very sorry. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mi ò tiẹ̀ mọ̀ mo fẹ́ explain, but mo kàn mọ̀ pé èṣù ni. Àtìgbà tó dẹ̀ ti fi ayé mi lẹ̀, everything ti dàrú. Kọ́ máa ẹ̀ kó dàrú. Mo ṣe ní kí n tètè wá bẹ̀ kó lè padà sílé kan jọ nítorí Ọlọ́run. Gbogbo everything ti tán, like gbogbo nǹkan ti tán fún. Please, I'm very sorry. Please, darling.
Padà sílé bọ̀. Má bínú. Ṣé ilé tó jẹ́ pé kò ti kó ẹrù mi tó ti lé mi síta pẹ̀lú gbogbo bí mo ṣe bẹ́ẹ̀?
Baby, it's not what you think.
Ẹ̀gbọ́n mi ṣe kọ́kọ́ fún un. Ní okay, sọ fún mi now, now tell me, ṣé mo ṣe kọ́kọ́ fún ẹ ní?
Baby, you don't understand. Iṣẹ́ as in èmi fúnra mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. I swear to God. Iṣẹ́ èṣù ni, please.
Àṣírí mi ni o.
Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ pé kí ló dé tó ṣe bẹ́ẹ̀ mi. Pẹ̀lú bó ṣe.
Adùn, kí ló dé?
Baby.
Adùn, kí ló dé? Adùn, bá mi gbé, bá mi gbé.
Tèmi yé mi, ẹ wo mi ìfẹ́ lójú mi tó lé rọ̀rọ̀.
Aya mi, ìwọ ni máa tilẹ̀ tún máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí pé tó bá jẹ́ lèmi, ó lè má fẹ́ padà sílé ìmọ̀, àmọ́ wọ̀ wá jẹ́ kó rí ẹ̀. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí irú nǹkan tó ṣẹlẹ̀ èyí tí ò tó yìí ṣẹlẹ̀ nílé ẹlòmíì tó ń tú wọn ká pátápátá. Ọlọ́run kìkì yẹn náà tó ṣẹlẹ̀. Má bínú jù nítorí tọlọ́run, má bínú. Èmi náà máa ń kìlọ̀ fún wípé ọ̀rọ̀ wọn ni wọ́n pé gbọ́ ìsọ ìjẹ báyìí kó má máa gbọ́, ó ń ba nǹkan jẹ́ ni. Nígbà tí yẹn lọ, tí wọ́n tiẹ̀ tó lọ sọ́sibítù, tó bá tara ẹ̀ lọ, tóun náà lọ tiẹ̀, tó dé bọ́rọ̀ lẹ́nu yín tí ò mọ̀ dí ọ̀rọ̀ tẹ́ ń sọ, tó gbé fẹ́, tó joyè ọ̀mọ̀ràn tó mọyún inú ìgbín arínúróde olùmọ̀ràn ọkàn, tó wá gbé fọ́kọ ẹ pé o ò lè bímọ, tiẹ̀ náà dẹ̀ wà lára ẹ o. Èmi dẹ̀ ń kìlọ̀ fún wọn tó ń tiẹ̀ nípa àwọn ọmọ gbàṣẹgbàṣẹ tẹ̀ ń kó ká yìí, wọ́n ń ṣe èèyàn rè. Èmi ò mọ nǹkan tó wà nílé oṣù tí ò sí nílé ọjọ́. Ọlọ́run fún ẹ níyàwó tiẹ̀, ó ṣe ẹ́ lé ní ọjà tó yẹ kó ṣọpẹ́. Àwọn wo àwọn náà dà? Mẹ́ríkè ni wọ́n ń bá ká ǹtẹ́ ìfẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ lómi bá bọ́ tó bá fọ páúdà kúrò lójú bíi kò kán lùgbẹ́ ni. Bọ́ọ̀dì wọn ò ṣe é wò, àpáǹdì kan ara wọn, ìlà olóró ntòrò ẹ máa faramọ́ náà ni. Nígbà tí wọ́n tó ẹ wò natural ẹ very beautiful lady, ó máa ṣọpẹ́. Mo sọ fábùrú ẹ tí n bá rí tó lo kírímù ó gbé àmúdẹ ẹni tèmi lọ́lọ́run tèmi náà fún mi lọ́mọ àwọ̀ ara ẹ̀ náà ni. Wo, jẹ́ kí n sọ fún ẹ, ṣòro ọ̀rọ̀ wọn ni wọ́n pé ó ń dàdílérú pátápátápátá ni.
Mi gbọ́dọ̀ rí ẹ kó o tún san ṣọrú ẹ̀ ṣòro mọ́. Má gbọ́rọ̀ ara àta, ìkà ni wọ́n. Àwọn gan fẹ́ wọlé, wọn ò rí léwọ̀. Ó ti yẹ wọn ò dẹ̀ lè wọlé nígbà tí mi bá ṣe ń bẹ lókè yẹ̀pẹ̀ ń sì máa bẹ ni ẹ̀mí wọn ò gbé wọn bí wọn dá. So ṣó o rí èmi tẹ̀ ń wò yìí, èmi ò sínú ìyá kọ́bọ́n fi ta o. Bọ́rọ̀ bá ṣe rí ni màá ṣe sọ. Tó bá jẹ́ ìwọ náà ló jẹ̀bi ọ̀rọ̀ yìí, mo máa sọ ọ́, àmọ́ ò lẹ́bi. Kíní kan ni mo wá fẹ́ wí fún ẹ ni pé tó bá ṣe fìyà lára mi, ìwọ wá sọ fún mi. Aṣọ tí wọn ò lè gbélé lórí gan, máa gbé ìtọ́jú yẹn lọ. Ṣó ti gbọ́ ọkọ ẹ? Ó ti wúre báyìí, wàá sọ ọ rí àfọ̀n agbóko tó wọ̀ agbára Ọlọ́run. Ẹ my dear, ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn o.
Ẹ ṣé ma.
Ìkílẹ̀ ìdìbò fún ẹ kó fàyàwó ẹ mọ́ra. Ọlọ́run ó ti ṣe ẹ́ lé ní ọjà òkú wa máa jẹ́ ṣe ìyàwó tiẹ̀ lọ́lọ́run fún ẹ. Ṣó ti gbọ́?
Ẹ ṣé màmí. Baby, I'm sorry.
Àǹtí Adùn, ẹ̀yin ni mo rí bẹ́ẹ̀ o, kẹ́ má bínú ṣe gbọ́. Ẹ mọ̀ pé mo love yín, mo ṣáàjọ ẹ dáríjì wá.
Mọ́mí, ẹ ṣe pẹ́ fún wa wá.
Ìwọ ló ní ilé yìí, ó dẹ̀ bá lù ú túátúá ni.
My own my secret.
Ìjà yẹn náà kú ṣe é gbé kí á sì rẹ́.
Mami, kí lè máa.
I knew I should listen to my friends when they told me that you Nigerians are deceitful people. Hmm? After everything that I've done to you, everything that I gave to you, how could you do this?
Ọmọ ọdún mélòó làwọn parents ẹ̀ náà? Wọ́n ti dàgbà. So o ò fẹ́ kán jẹun ọmọ rẹ̀?
How can you even think I want to use you? How can you think I was going to hurt you?
These Africans, they ain't shit. They just be around us just because of their green card. They don't love us.
You know I got a gun, right? And I'll shoot your ass.
No, touch me one more time. Tó bá ti bí ẹ dá, fi ọwọ́ ẹ̀kọ́ mi lẹ́ẹ̀kan.
Tó bá dé Nàìjíríà, wàá gbà. You be doing here àwọn náà, àwọn náà, àwọn náà.
We good? I'm good, bro.
Here's the bill, sir. Hmm? Your bill. No, don't tell me to calm down. How can I calm down? Ibi rubbish wo nìyẹn? Look, look, at this point, ó máa better ká pe immigration fún.
Gently down the stream, like merrily, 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 merrily. Life is nothing but a dream. Oh, don't go yet. Don't go yet. Kẹ́nikẹ́ni má ṣe don't go yet. Don't go yet. Ẹ má ṣe dá sọ́rọ̀ ìfẹ́ wa. Don't go yet. Oh yeah, don't go. My own my secret, tèmi yé mi owó wa. My own my secret, tèmi yé mi owó wa. Wa yeah. My own my secret, tèmi yé mi owó wa. My own my secret, tèmi yé mi owó. Tèmi yé mi, tèmi yé mi. Ìyà ń bẹ nínú ìfẹ́ o, ìgbádùn ń bẹ nínú ìfẹ́. Àṣesílẹ̀ làwọn wá bá.